Welcome to Ogbaski TV channel.
Ṣé o rántí wípé alápò odó alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀ is none of our business that you slept with alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, but it becomes our own business when you lied against Abdulateef Lawal? You called him names, you lied against him, you bullied him to the point he took poisoned. He poisoned himself. You bullied him to the extent pé wọ́n dá máa yẹn, wọ́n lọ fi sí deportation camp lẹ́nu ọ̀nà UK. Ọjọ́ tó dẹ̀ gbọ́, you were jubilating with your client. Abógbàgbé ni ọjọ́ tó gbọ́ kó gbógun jẹ́, you were jubilating with your client who paid you. Now, mi ò ṣe speaker straight from the heart, but tí òtítọ́ ọ̀rọ̀ bá délẹ̀ ká sọ, ẹ̀dá tó bá ní làákàyè lórí ìkànnì yìí, this is the right time for you to unfollow Ike. Ike, má gbàgbé pé ó máa ṣẹ̀sín yẹn wọnú kòtò yìí, ò ní bọ́ nínú ẹ̀. For the fact pé ó bully gbogbo àwọn obìnrin tó ti bá Mr. Lawal jẹ̀yà nígbà tí kò sí àtìgbà tó wà tí wọ́n ti jọ gbádùn, you drag them to social media, you bully them, you mock them, you mess them up just because wọ́n record ohun Mr. Lawal fún tó rẹ̀ fẹ́ tọrọ bára. Now you collected ₦82 million, ó dẹ̀ dá owó yẹn ná fúnra rẹ̀. Àwọn tó ń dáwó lórí social media, má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ dá owó yẹn gẹ́gẹ́ bí abiamọ tí wọ́n rò pé tòótọ́ ni story tó gbé wá. Ike, àbí mo purọ́ ni? Wọn ò mọ̀ pé wọ́n ló fẹ́ lọ dá owó yẹn ná fúnra rẹ̀. Ike, má gbàgbé pé nígbà tí mo bímọ tí mo dé, the same parara tàlájì tí wọ́n lọ gbà tí wọ́n fi present mi ní Benz, the same parara yẹn ló lọ gbà, ló lọ rent mọ́tò 150, ló ní kó ṣe parara fún ìwọ náà. Ike, you want to be like Lizzy Anjorin so bad, but you are defaming people for a living. Wọ́n gbé ẹ kúrò, 30 years ló ti lò nílùú òyìnbó. You left Nigeria at age of 7. You are now 37 years, and all you could give back to the society you left 37, 30 years ago is defaming people. A máa ní láti tag EFCC. A máa ní láti tag EFCC. There was a lady on Facebook. She set my family up early 2000 or middle 2000. Ó gba voice note ọkọ mi, ó wá fi blackmail èmi àtọkọ mi. Wọ́n wá dá over ₦82 million fún wọn. Wọ́n ní kí wọ́n gba ilé, kí wọ́n gba shop, wọ́n ní kí wọ́n ra mọ́tò. Gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe yẹn, kò ṣe. Ó wá convert gbogbo owó tó wá tọrọ lórí social media yẹn. Wọ́n gbà ń bẹ̀ nínú Instagram náà. Thank you. Aduke Luxury said, "But I give it to Lizzy. She's very."
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.